You find me here, ma?
That issue is irrelevant for now. Ṣé lóòótọ́ ló jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn ẹ́?
Wọ́n ti dá mi lẹ́bi already. Wọ́n dẹ̀ ti dájọ́ ikú fún mi. Though my date keeps changing. I've been abandoned here. What difference will it make if I tell you I did not do it?
I believe you. I know you couldn't have done such a thing. But, you see, aṣọ ò bọ́mọ yẹn mọ́. Ọmọ yẹn has walked naked into the marketplace. But let me tell you something. Lẹ́yìn Ọlọ́run ọba tó dá ẹ, tí anybody ò bá gbà ẹ́ gbọ́, I do believe you to an extent.
Thank you, Auntie. Thank you. But nǹkan kan ni mo kàn fẹ́ kẹ́ ṣe fún mi.
Hello, Gbọ́láhàn. Ẹ mo wà lọ́dọ̀ ìyá Rámọ́ nísàlẹ̀ street wa. Okay. Ah, Gbọ́láhàn, báwo?
Báwo bíi ti báwo? Ta ló kó owó mi tó wà nínú old wallet mi tí mo fi sínú yàrá?
Owó. Oh, ṣé o mean 2,000 yẹn tó ń ranjú mọ́ mi nínú yàrá?
₦2,050 ní owó mi.
Ah, ah. Ó dáná. Gbà ₦50 orí ẹ̀ lélẹ́yìí. Mo kàn feel pé kò ní nice tí máa náwó yẹn tán kí má lọ jẹ oyè alájẹtán. Even though mo mọ̀ pé níná lówó, so gba. Jọ̀ọ́ má bínú àbúrò mi. Ọmọ tí mi máa ń gbọ̀n tẹ́bí bá ti ń pa mí, I shiver. Eh? Jọ̀ọ́, and I was so hungry. Má bínú, ṣùgbọ́n jọ̀ọ́. Má bínú.
But ẹ̀bẹ̀ Olúwa ń bẹ̀ mí now. Why do you máa kó owó mi níbi tí mo kó pamọ́ sí, man? You and I know how the reason why I work my ass so hard to save up this money.
Ṣé ti mọ́mì? Don't worry, nothing will happen to her now. Well, look, bother her unnecessarily. Look, Shori, no parents would expect their undergraduate student to be bringing home money, except about to parí school and they secure jobs. Look, anything tó bá ṣẹlẹ̀ sí mọ́mì nsìn is a seasonal thing and you know it.
Well, nǹkan tó ń ṣe mọ́mí sí is not the usual and you also know it. Come on, man. Ìwọ tó jẹ́ ẹ̀gbọ́n mi ló yẹ kó máa ṣe most of the things tí mò ń ṣe yìí now. Why you just being wicked? Jọ, kí ni ìyá yẹn rà ní ìgbà ẹ̀gbọ́n tó fi wùwà ìbìkítà fún wọn?
Gbọ́láhàn, you are the one being irrational. Ah, ah. Àbúrò ló jẹ́ sí mi now. Àbí ṣé ó tún ju 2,000 naira tí mo ná lọ ni?
This is not the first time you've been stealing from me, bro.
I didn't steal from you, Gbọ́láhàn. I picked up my brother's money, or maybe even borrowed it, sef.
Oh, I have never had any money you stole from me refunded.
Oh, so should I go and be begging outsiders? Eh?
Who cares? Oh, biology. Hey, bro. This is about mother, yeah. Our only mother. Come on.
You and I know you make so much more than I do from only God knows what you do. Yet you steal from me.
Gbọ́láhàn. Gbọ́láhàn. Mi ò jà ẹ́ lólè. I only picked up the money. Mo ní Jírò ń lọ. Where are you off to?
Off to night class. The earlier you start realizing that you're my elder brother, the better for us. And see, bro, once you realize that you're my elder brother, you start taking responsibilities, life will be so easy for both of us.
Ah, Gbọ́lí boy, Alpha. Kí ló ṣe ọ̀gá yìí? Kí ló ṣe gbọ́lí lélẹ́yìí? Ó lélẹ́yìí. Ọ̀gá, kí ló ṣe náà? Why tó jẹ́ ọkọ rẹ lọ́wọ́ báyìí?
Well, I'm fine, I'm fine.
Ọ̀gá, you don't fine now. Ah, you don't fine. You when I sabi well well. Kí ló ṣe ẹṣẹ́ ẹ̀gbọ́n ẹ̀ tó ti ń fún ẹ issue ni?
Who else could it have been?
Baba, calm down now. No go give yourself IBP now. Kò tí ì le tó báyẹn now.
Wo ọ̀rẹ́, ó le jù bẹ́ẹ̀ lọ, ó le jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀gá wa, assignment mo fẹ́ gbà lọ́wọ́ Alpha.
Bọ́láhàn, kí ló dé tó wá pẹ́?
Má bínú jàre. Tádé ló bà dé mi jẹ́.
Kí ló tún ṣe yín méjèèjì báyìí?
Can you imagine the idiot? The money I was saving from my bricklaying job láti send sí Momsi was spent on food by the idiot.
Well, he still remains your brother.
And that gives him the right to steal from me.
Maybe you wouldn't have given him if you had asked.
And my mom, it doesn't interest you to know that she's seriously sick and needs the money more than any other person?
Don't mind me, okay? I was just being sarcastic. Anyways, now that you're here, Charlie, what can we buy? If it's something I could afford, I can give you tomorrow.
I'm not saying you should, but if you insist, you would have saved the moment.
It's okay. Not to worry.
So, kí ni wọ́n gbọ́dọ̀ fẹ́ mú lé ní báyìí? Ọ̀gbẹ́ni wáyé, èwo ní orin Fújì?
Hey guys.
Òun jẹ́ Pasuma.
Kí ló ń ṣẹlẹ̀ náà? Ẹ Gbọ́láhàn jọ, ìfẹ́ sáré rí ẹ.
Kí ló ṣẹlẹ̀?
Mi ò mọ bí tí mo sọ kọ́kọ́rọ́ mi sí jọ. Just borrow me yours, I need it urgently.
In that case, why don't you hold on? Can I round up along with friends me, then we head home together.
Man, ó léwu o.
Ewu báwo now? Come, bro, you look tensed.
Mo gbàgbé gbogbo yẹn sórí ìṣẹ́jú kan báyìí mi ò ní láti dúró síbi báyìí. Má worry, tí máa bẹ́ẹ̀ fi sábẹ́ rọ́ọ̀gì tí máa ti ṣe nǹkan tí mo ní ṣe tán. Pẹ̀lú pé mi fẹ́ káwọn ọ̀rẹ́ máa fi pé mi ò fẹ́ kí o wà pẹ̀lú wọn or something. Wá ṣé wàá fún mi àbó fún mi? Bàbá yìí.
Anybody tó bá fẹ́ ṣoore, Rọra ṣe.
Maya che o. Kí ló ṣẹlẹ̀?
Pa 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 pa.
Kí ló ṣe bọ̀bọ̀ yìí?
Pa pa. Wọ́n tún ti fò wọlé ni.
You for put am for him mouth make e chop am.
Ó mọ̀ wà rẹ̀ pẹ̀lú gbogbo orin tí mò ń kọ.
Honestly, gbogbo yín.
Ọlá ẹ̀ tó jẹ́rìí mẹ́.
Mo dẹ̀ kọrin títí kọrin títí, ó dẹ̀ get message.
Orí ẹ̀ ó ti dọ́ta dànù.
Báwo ló yẹ fẹ́ gbọ́? Awítán náà ń kọ Fújì.
Honestly, ẹmu ló yẹ kó máa kọ lábúlé.
What's wrong with Fuji?
Rubbish.
But guys, I'm not feeling this.
Tó bá wọn ẹ̀ kó jẹ́ kó rí obìnrin yẹn wọ́.
Mo rìn ní tó ẹ, ọmọ alẹ́ mi twin brother.
Tádé, bó ló wá kánjú lọ bẹ́ẹ̀ yẹn?
Ah, sweetie. Mo kàn ní kí n sáré lọlé lọ máa ṣe match build up sílẹ̀ díẹ̀ ńlé ni. Mo kún máa tètè kúrò ní kíláàsì báyìí.
Match build up kọ́, match analysis ni. Wọ́n á fà pẹ̀lú nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ láàárọ̀ ìjọ owó. Lecturer yẹn ti ní ẹni tó bá ti sanwó kò lè ní good grade ní CA o.
Jọláyẹmí. O mọ̀ mi mọ́ ni, don't you trust me? Eh? Èmi alówó nílé tí ìṣẹ́ kan lè parí. Ọmọ bùjẹ́ bùdànù ní mí náà, kí ló ṣe ẹ́? Ah.
Mo rí ẹ bẹ́ẹ̀ náà. Ṣé àwọn ọmọ ẹlẹ́sẹ̀ tìrìtìrì campus tó ń gbowó dànù fún àbí? Ọwọ́ mi á tó tẹ gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan.
Ah, ṣá bẹ̀rẹ̀. Anyway, ìran obìnrin ló ń jowú ná. 4, 5. Ó yá gbà.
Thank you.
Ó yá náà fà á. Ṣé ká jọ máa lọ sílé báyìí?
Ah, wọ́n mo ṣe ní kí n sọ fún ẹ ní o, because I'm actually on.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Mo rí period mi láàárọ̀ ìgbà tí mo wà ní class, but anyways, not to worry, okay? I'll definitely make it up to you. But first, I need to catch up with my class governor.
Okay.
So I'll see you later. Bye-bye. I'll call you, okay? Bye.
You see, guys, when you're trying to do a comparison between the sciences and arts, you must be able to understand first the making of the world. Kí ló fẹ́ nǹkan sí?
Ó ní láti inspection in the making of you. Ó serious mi.
Nǹkan tí wọ́n bọ́ ṣe ń carry over lẹ́ ń rí o.
Shut up.
Wọ́n fẹ́ help life ẹ̀, o tún ṣe bí kinní.
O gbọ́ bóyá sọ, ó ní shut up.
Shut up.
So what I'm saying apparently is, you see, the making of sciences is more or less for me a spherical shape of Earth.
Ẹ̀fíwèé ó pọ́n ẹ léyìn.
You don't get this entire curve this way. Kí ló máa ń ṣe náà ó dẹ̀ máa ṣe sùúrù. Because see, ó wà very difficult kan láti get curves, especially when you are trying to achieve this kind of image.
And guys, shall I?
Àbáwò.
Ah, mama.
Jọláyẹmí, báwo ni?
I'm good, sir. Mo ní kí n wá fulfill promise me.
Máa wọ dán.
This is 3,000 naira.
Wow.
Ọwọ́ mi.
Ó ṣé gan ni Jọláyẹmí. You really don't know what this means to me. I really appreciate this.
Ó
Ó ṣe gan
Ó ṣe gan-an ni.
ṣe gan-an ni o.
ni.
Kò tọ́pẹ́. Actually, this is for a job well done, you know. This guy is such a genius. He made EEG a very simple course for me.
Ah. Obviously.
He's such a genius.
He is a genius.
But I'll see you around tomorrow, okay? I have to go now.
All right, ó ṣé.
Gọ̀lì.
Thank you.
Oh shit!
The boy is good.
The boy is good.
Pàdé mi tó ṣá prapra sí Ronaldo, Mr. Genius, Mr. Genius. Igi wọ́rọ́kọ́ tó ń da anything ru.
Ó fọ́.
Ó da engine ru totally.
Ó fọ́ rú.
Eh, Baba, I just dey say make I remind you, you understand? Say ẹran ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn o, you get? Hmm?
Oh, are you guys kidding me? Sanchez, you of all people.
Mm-hmm.
Ṣé mi ò sọ fún ẹni nípẹ̀gbọ́n mi Tádé ó jí owó tí mò ń fi pamọ́ láti tọ́jú mọ́ sí mi ni?
Ah, no be lie, no be lie. You did actually, you did. Èmi kàn ń sọ pé kó rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe ni o.
Rántí ọmọ ẹni tí
Rántí ọmọ ẹni
Tí wọ́n ṣe
wọ́n ṣe ọ́.
ṣé ìwọ mọ̀ wípé tí girlfriend ẹ̀gbọ́n yàn tó bá ti ń fowó báyàn lò, tó ti ń fi gift gbogbo ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó ti ready láti fi ti bí náà bá ẹ lò ní mẹ́.
Abọ́lálàlàlàlà bí akẹ́bàjọ́.
Ẹjọ́ gbogbo yín. Ẹ ti pass the test eléyìí náà.
Ọ̀gá Gotoski,
Máa lọ, mo lè pẹ́ fún ẹ, máa lọ, máa lọ, máa lọ,
Kò síbẹ̀ bàbá
Gotoski, another day.
ọdún máa pa ẹ́ wèrè.
DJ dey there o.
Uncle Stanislavski.
Service ló sọ. Ó fọ́ ọmọ lọ́mọ lẹ́nu.
Now you guys cause am now, you no go buy knockout for me again.
Ọmọ.
Yẹyẹyẹyẹ yín ti máa ń pọ̀ jù. What's this now?
Kọ́ọ̀ṣì knockout ti ba yí ẹ jẹ́, ó lè.
Ọ̀gá sórí 3K tó ń wo yẹn, bàbá yóò ní plans jọjọ orí ẹ̀ lọ. Má lọ ro o, ò lè rí 50 o. Má rò.
Ó sọ fún ma fún 50 lẹ́kọ̀ọ́.
They go your space, filẹ̀.
Ọ̀gá sọ̀rọ̀ pa earth. Sọ̀rọ̀ pa earth wèrè. Nǹkan tó ṣe náà kọ́ ló lè parí yẹn tó wọ́n fẹ́.
Ẹ sì wèrè. Wèrè.
Wọ́n nǹkan tó ṣàlàyé fún kò yé o.
Sọ̀rọ̀ pa earth. Kí ni ó dàbí orí ọba Benin yẹn.
Filẹ̀.
Yes, come in.
Good day, sir.
How are you?
Very well, thank you, sir.
How are you? Hold on. Sit down.
Good, sir.
How are you? As usual.
Sọ̀rọ̀ náà, ẹ̀ẹ́dẹ̀ wá ń wò mí bẹ́ẹ̀.
Ṣebí wọlé fi wé.
Actually, sir, nǹkan tó ṣẹlẹ̀ ni pé we were having this conversation after class they take lady, and it's about memory.
Yes.
And I was telling them actually ní pé from a submission tí mo kà, although mi ò rántí scholar ẹ̀, mo àtẹ wọn bẹ́ẹ̀, but sorry, sir. But it's actually about the possibility of anyone remembering his or her memory as way back from his or her mother's womb. Is it possible, sir?
That's a new one.
So it's not possible.
Well, since you have asked, ó ti béèrè, so I will have to give you an explanation. I've taught you painting, history of art, drawing, general drawing, introduction to anatomical drawing, and the recent is aesthetics. And in aesthetics, we talk about eidetic capabilities. That is the ability, the extreme ability, excellent ability to be able to recall images in their vividness.
Okay.
Sir, please.
So for you, okay.
Sir, sorry, sir. What about a 6-month-old baby?
6 months.
Yes.
No, it's not possible.
Ẹ̀la.
Even 2 years.
Sorry, sir.
No, sorry, sir.
Even 2 years.
Ẹsẹ̀ nǹkan tí mọ̀mí mi kàn sọ fún mi ni pé láti ìgbà tí mo ti wà lóyún tí mo máa ń ké àwọn èèyàn máa ń jó sí.
Ah, báwo ni ẹ ṣe ṣẹlẹ̀?
Èyí.
You see, some of these things, they are adages or they are what we call their norms.
Tó bá ń ké nu oyún.
There are norms in every society to show you that maybe when you were in the womb, there was special care for you, or you didn't give too much of trouble, or the way you acted when you were there, they could see some of those mannerisms when you were now born.
Sir. Sorry,
But it doesn't really mean that it's not possible.
ṣé kò ti miss road, sir? Ó lóun máa ń kí wọ́n máa ń jó sínú oyún, ó wá ń ṣe fine
No, go miss road. You have to,
Excuse me, sir.
art.
A quick one, sir.
no.
But,
He doesn't know how to sing, sir.
No, you ask questions. When you ask questions, you grow.
sir, why then do some pregnant women read with their babies while the babies are still in the womb?
I like that question.
Okay, sir.
That is very relevant.
You
Now,
You see?
stole that from me.
Shut up! What do you know?
It's my project work.
okay, now listen.
Fish brain.
You see, when a student is pregnant, when a student is pregnant, or a lady is pregnant and also involved in educational pursuit, your hormones, the brain, everything about your perception, it's like they are 3 times.
I taught him that.
Wow.
So you discover that you are kind of more intelligent, you are more alert, so you are able to pick whatever you read. It's not that the baby is reading.
Okay.
The baby is not reading, but because of your condition, you are hyper. That's what we call it. All your senses, everything about you, you are hyper.
Okay.
We're talking about retentive memories and recollection and all.
Retentive.
Yes.
That's still about memory.
Yeah, that's still about memory. People who are very retentive with memories.
That's a relative.
Yeah, because I know there are some of our friends that smoke weed. I mean, tó bá kọ exam, wọ́n máa ń pass.
Talking about
Tó bá kọ exam, wọ́n máa ń pass. Bàbá yìí try ẹ̀ ń gbà kan, àti ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ sí ń ṣe dáadáa.
Is that what he does?
Yes, àti ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ sí ń ṣe dáadáa.
No wonder.
So who among you?
He does.
I don't know. They do it.
Now, you see, you have read something, and then you've now taken drugs, Igbo or anything, whatever you call it, and your brain is able to recall what you have read. Now, let me tell you one thing. If I ask you to imagine the devil, definitely you are going to do what we were taught in the nursery school, somebody ugly, blah, blah, blah.
Black.
Now, But that is not really the devil.
Oh, no.
But if I ask you, give me a sketch of a Mercedes Benz. All the value systems in the Benz, you can remember the logo and everything. It's because you have seen it. Because you have seen it, you are able to imagine it and you are able to recall it. When we talk about eidetic capabilities, all of us have it. But those who have hyper eidetic capabilities are those who are able to become cartoonists. People who can draw without looking at any references. So we all have the ability, but it depends on the way you are able to
Ẹ sà, èmi kàn kí n pride ni, bẹ́ẹ̀ sọ kí ni ẹ̀ mú mọ̀ pé mo good jù wọn lọ, mo kàn kí n.
But your last performance, you didn't score eight.
Thank you! Thank you! Mo ní malaria àgbà ẹ̀ ni.
Malaria of the brain.
Ẹ sà, ẹ wò fún nǹkan tẹ́ ti sọ yìí, knock out for you.
Yes.
Ah, yes.
Prof, sir. Thank you, sir.
Ah, so you know about knockout too.
Àbẹ́yìn náà máa ń débẹ̀. Ẹ mọ̀ pa knockout.
Àwọn ọ̀rẹ́ mi máa ń rò pé mo ṣeré ni o.
Thank you, Prof.
Tí n bá jẹ knockout, mo ò kí ń lè ṣiṣẹ́ dáadáa.
O lè knock ara ẹ̀ out.
No, I understand. So they don't believe me. No, èmi ò do. Èmi ò do.
8 o'clock, I have my exams, my test.
Okay, sir.
All right, Prof.
Ẹ ṣé sir.
Have a nice day.
Ẹ ṣé, sir.
Yeah, thank you.
All right, sir.
Ẹ má jà o.
Ẹ ṣé, sir.
Who is that, Sani? Hey, come in, come in.
The door is locked, bro. Bro.
Hold on.
Hi, Bola.
Buki. Tade. Jọ̀ọ́ jẹ́ kí n rí ẹ.
Kí ló ṣẹlẹ̀? Ó tún fẹ́ rí mi.
Bọ̀bọ̀ Tade, kí ló fi? Anyway, nǹkan tó ń ṣe inú ilé yẹn náà, àbò wa bá ní. Ṣé wọn pé Bukky nìyẹn? That's Jọláyẹmí's friend, your girlfriend.
Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? Ṣé kan tó bá wá nìyẹn?
Well, àbò wa bá nìyẹn náà. But Tade, mọ́mísí ti kú.
Well, kọ́lọ̀ ń tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Tade, mom ti kú.
Ọlọ́run tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ṣé ti mọ́mì? Don't worry, nothing will happen to her now. Ìwọ ló kàn bother rẹ unnecessarily. Look, anything tó bá ṣẹlẹ̀ sí mọ́mì sí is a seasonal thing and you know it.
Well, nǹkan tó ń ṣe mọ́mì sí is not the usual and you also know it.
Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Bó bá sì wá ṣe tán, bó là á gbà.
Ọ̀nà ilé náà ni.
Ọmọ Gbọ́láhàn, ò bó o ní o, káàbọ̀, ẹ sì kú ọ̀rọ̀ èèyàn.
Ẹ ṣé mà.
Ọlọ́run bá tẹ́ màmá sáfẹ́fẹ́ rẹ o.
Àmín mà.
Ẹ̀gbọ́n rẹ̀ ńkọ́?
Òun náà máa tó dé ní kété tó bá parí ìdánwò.
Ṣé Adélé? Ṣọ̀kan Akin o.
Ẹ ṣé mà.
Ńlẹ̀.
Ta ni ọmọkùnrin tẹ̀ ń kíkọ ọ̀rọ̀ èèyàn yẹn?
Ìkan nú àwọn ọmọ Àpèkẹ́ tó kú lóru jẹ́ta mọ́jú àná ni.
Ẹ dákun yẹn, Àpèkẹ́ wo nù o?
Àpèkẹ́ ọlọ́mọ, wèrè tó gbajúmọ̀ jùlọ ládùúgbò wa yìí.
Ó tì o, kọ́lọ́mọ máa pọ̀mọ́ fọlọ́mọ màá ní.
Ibẹ̀ ń lọ wà, ẹni orí rẹ̀ pé gan kò tọ́mọ wọlé ẹ̀kọ́ girama bẹ́lẹ̀ ń ta sí yunifásitì. Wèrè lọ́mọ rẹ̀ méjèèjì wá gboyè akẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́. Ibẹ̀ ni ó wà.
I finished my university with the best of GPAs. Mo wá iṣẹ́ títí, mọ́ mi ò ríṣẹ́. Ojú pọ́n alẹ́ ní lẹ́yìn mi. Mo mú lẹ́ni lẹ́yìn nìkan ni. Kò fojú re wo ni. I suffered. I really suffered. Tade couldn't help me. Yet, I love him.
Gbọ́láhàn, mo ti sọ fún ẹ wípé kó tó wá síbí báyìí kó máa pè mí lórí fóònù. The stigma of being known as a popular madwoman's son suits you more. Má wá síbí báyìí wá fi rẹ́gbìn yẹn rẹ́ mi lára. Keep away, bro. Khalid! Khalid! Ọ̀bọ yìí dáa. Khalid!
Ọ̀gá, ọ̀gá, ibi ni mo wà. Àwọn ajá yẹn àti bí ọjọ́ 3 náà ti ń gba biribiri. In fact, ìkan náà wọ́n tún ní staphylococcus. Mo wá ní kí n máa ṣàlàáfíà ẹ. Ẹ má bínú ọ̀gá.
Khalid.
Sá.
Khalid.
Ọ̀gá.
O stupid bàjẹ́bàjẹ́.
Sá.
Ẹ̀mí ló ti jẹ́ wípé ìwọ ló fáwọn ajá yẹn lóúnjẹ.
Ọ̀gá.
Anyway, jọ wá fún mi ní 200 kó bá ń fún idiot kó máa padà lọ síbi tó ti ń bọ̀.
Àwọn náà jẹ́ idiot. Ṣó dẹ̀ dá ẹ lójú ṣá pé àbúrò ọ̀gá ni ìwọ jẹ́? Ó ti yé mi. ₦200 náà ní kí n fún ẹ. Mi bá yọ ₦50 nú ẹ kó jẹ́ bí 150, but ó ṣàánú ẹ pé mo kàn wọ́n pé irùngbọ̀n tó pọ̀n yìí wàá fi ₦50 orí ẹ̀ wàá fi ra ìpara wàá máa fi pa. Ṣàgbà.
Ẹ ṣé sà.
Ó yá, bó yá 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 yá, tó tún dúró dè.
Ebi àárọ̀ àti ìtàlẹ́ ò ní pa yín.
Bọ́tà, bọ́tà, bọ́tà.
Ẹ ṣe.
Tí o mọ̀ mọ̀ ni.
Ah, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, kí ló wá dé látàárọ̀ tí mo ti ń dúró díẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mo ṣe ń sọ̀rọ̀ ọ̀bẹ, ọ̀ṣẹ́ mọ̀ pé ibi rẹ̀ ló wà under control.
Wọ ọ̀rẹ́ mi, má bínú, bá ṣe ń forí tì nìyẹn pẹ̀lẹ́.
Ti rẹ̀ mí.
Ó já máa lọ lé wa náà, mò ń dúró dè.
Ṣáájé wá.
Wá, dúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Pẹ̀lẹ́.
Báwo ni? Báwo ni?
Àlàáfíà.
Ah ah.
Ah, ọmọ mi ń kọ́.
Wo, bàbá ẹ̀ ti gbé lọ lé wo, kò jẹ́ kí n rọ́jà tà látàárọ̀. Ó kàn ń sunkún ni.
Kí ló dé?
Wo, gbogbo díẹ̀ bí èélá bí àgbo mi tí ẹ mọ̀ gbogbo ẹ̀kọ́ yọ̀ sí nídìí ni mi mọ̀ ẹ́ mi mọ̀.
Ah ah. Ìlà.
Ah,
Dúró dúró ná, diapers wo ló lò fọmọ yìí?
wo, ọkùnrin owó ẹ̀kan ni mo kọ̀ rà mí ní wo mi tí ẹ mọ̀ wo ó kó wa ń bẹ́ ṣá òun ni mò ń lò ó.
Ọ̀rẹ́ mi, pọ́kó lowó ẹ̀. Ẹ torí pé nǹkan cheap, ó ṣàfẹ́ pọmọ lọ́mọ, pọ́kú lowó ẹ̀, ó tiẹ̀ wà lucky. Ìgbà tí mo dé garage ni mo rọ́ọ̀rẹ́ mi kàn. In fact, Jumbo Pack ló rà. Ṣé ni mo jáyọ̀ kan gbà lọ́wọ́ ẹ̀?
Irọ́, òun dà fún mi, òun dà, òun dà, òun dà, òun dà.
Yes. Mo ní sùúrù, má fún mi tó ti rẹ̀ mí.
Wo ọ̀rẹ́ mi, o ṣé, o ṣé, o ṣé, o ṣé. Wo, wo ṣe wo ọmọ mi á lè sùn dáadáa.
Ah, ó dẹ̀ ní sùúrù.
O ṣé, wo má yẹ kí bàbá ìbínú, já máa lọ lé, já lọ, já lọ, já lọ, já lọ, já lọ.
Mo mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ló rà á.
Ẹ kálẹ̀ o. Ẹ kálẹ̀ o.
Ẹ káalẹ́ o.
Ẹ kálẹ̀. Ẹ jọ̀ọ́.
Ẹ káalẹ́ o.
Ebi àárọ̀, ebi ọ̀sán àti ìtàlẹ́ ò ní pa yín. Ṣé mo lè rí nǹkan tí mo lè jẹ? I am hungry, please. May God bless you.
Amen.
Ẹ ní rí dààmú.
Àmín.
Ẹ ṣé.
Ẹ sorry, ṣé ẹ lè bá mi add rice mọ́?
Ah.
Kó lè kún inú mi. Bó jẹ́ tútù, bó jẹ́ sísè náà ni. You can just add anything. Ẹ lè, kò sí nǹkan tẹ́ lè add pọ̀ mọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Kó lè kún ikùn mi dáadáa ni. I'm really hungry.
Rice.
Bẹ́ẹ̀ ni.
Báwọn ọbẹ̀ ẹ̀gúsí náà sí.
Ìyẹn náà dáa.
Ó ẹ gbà, ẹ gbà.
Ẹ ṣé.
Ó dàbọ̀ ṣé.
Sọrí ẹ̀yìn kádàrá rẹ rọ̀ mọ́wé, àmọ́ ọ̀ lè lákùjọ o. Wo bí bá wá ní fi dúdú pe funfun fún ọ, àfi kó o yá lọ rèé wá kádàrá ẹni tó súnmọ́ ọ bí ìṣọ̀rùn lóní o. Bí bẹ́ẹ̀ kọ́, wòmí ọ̀ tálákà ju èkúté sálángá lọ ní o.
Baba, I am not lazy.
Ẹ mọ gbọ́ ọmọdé yìí, ta ní bá ẹ sọ̀rọ̀ Lizzy? Wo bó bá gbé ọ sípò Dangote, ọ lè kó ọ̀rọ̀ jọ bíi tiẹ̀. Sọrí ìwé ní ìpín rẹ̀ yàn wá látòde ọ̀run, ìpín rẹ̀ ò níran yan owó.
Bàbá, kí mo wá lè ṣe báyìí? Ìyà yìí pọ̀ jù. Ojú ń tì mí láwùjọ.
Ṣé bó o lẹ́bí?
Ẹ̀gbọ́n mi ni ẹnìkan ṣoṣo tó kù mí kù.
Wo àfi kí ajé ya rọ̀ mọ́ ẹ̀gbọ́n rẹ̀ òun ni o, torí kádàrá rẹ̀ láàyà lò tá a lò fún ọ. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀.
Ajé
Ẹ̀yin
lu ẹ̀gbọ́n kò yé mi tó bàbá.
sọ́ọ̀rí ẹ̀gbọ́n rẹ̀ òun, àfi kájé ya rọ̀ mọ́, kádàrá rẹ̀ láà lò fún ọ. Bàbá dábàá ti lè ṣe báwọn bọ́ ti mọ́ bá yín lọ́nu bí bọ́ọ̀lù àfẹsẹ̀gbá o. Ọwọ́ gún ewé òun dáadáa, gún dáadáa, gún dáadáa, ẹ̀jẹ̀ ó kún náà o. Ọ̀kàrẹ̀ yóò dáa fún ọ. Ọkùn sẹ́ńbẹ̀ wọn o. Wòmí ibi awíládé yìí o, àdánù ọ̀yà bẹ̀rẹ̀ kó o mú. Mo ní kó o mú. Ọ̀yà ṣe bí ọkùnrin. Ọwọ́ abẹ́ orí rẹ̀ bọ́ bá ilé bẹ́ẹ̀ ajé dénú. Mo ní kó bẹ́ẹ̀.
There. Thank you. Thank you so much for coming to my rescue. Thank you.
What's happening here?
Bọ́láhàn ni. Ó máa fẹ́ pa mí ni. He's after my life. Eh?
Where's Gbọ́láhàn, Tade?
I'm not very sure, but I'm pretty certain he's around here somewhere. He's around here.
Tade, I am not here for cheap jokes. Níbo ló fi àbúrò ẹ̀ pamọ́ sí?
I'm sure he's fine, I suppose, but I can explain.
Ó better kó explain èyí tó jó títọ́ ọbẹ̀ fún mi because I have every information here. Tade, àbí ìwọ kọ́ ni ọmọ àpèkẹ́ ọlọ́mọ ni, wèrè tó gbajúmọ̀ jùlọ?
Wọ́n pín sáàrùn ooo, ẹ̀mí wọn pàjùbà pàkàndò ooo. Ẹni bá ní jòrúkọ pín níṣẹ́ alẹ́ àná, bẹ́ẹ̀ ni ó bá ní jàgbó tó rọ wàkàwàkà ju mẹ́ta. Àwọn àgbààgbà ò gbẹ̀yìn ọ̀rọ̀ wọ́n ní pé ó sùn wọn bá ìyá ẹni ìṣẹ̀ṣẹ̀ ni, bàbá ẹni ìṣẹ̀ṣẹ̀ ni, ìṣẹ̀ṣe là bá bọ́ nífẹ̀ẹ́ ká tó bẹ bọ́ra ìṣẹ̀ṣe. Lẹ́tàdé ó kú ìjókòó.
Rárá, sir. Yes, sir. Ẹ sir. Àwòrán ẹ̀ àti aṣọ ìwọ́lẹ̀ tẹ́ni kí n mú wá, òun ló wà nínú nylon yìí.
Iṣẹ́ ti di ṣíṣe nù. Iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ, òwò dé ọmọ aláṣẹ là.
Àmọ́ bàbá, ẹ ṣe fi ń dá mi lójú wípé àbúrò mi ò ní kú?
Ikú kì í pẹ̀tà lójú ràn, aná kì í kún lẹ́dì. Wo àpasáyé ńlá fi ṣe, a kò gba kádàrá rẹ̀ ná. Yóò máa jẹ, yóò máa mu, yóò sì máa rìn wàǹsàwàǹsà lórí ilẹ̀ pẹ̀. A máa máa ṣe ètùtù ẹ̀mí gígùn fún. Bẹ́ẹ̀mi rẹ̀ bá ti ń gùn, bẹ́ẹ̀ ni búròjì rẹ̀ ó sì máa jí. Fíyùn dá mi.
Ẹ ṣé o, bàbá. Ẹ sọ ògbà wo la máa gbọ́ èsì gbogbo ètò?
Kánkán lewé iná jó mọ̀. Wàràwàrà lọ́mọdé tó kó èsìsì bọ̀. Ilé ọ̀gbá, ọ̀nà ọ̀gbà, ní ìṣẹ́jú àárà gbá. Oorun tó bá sùn ní jíǹjí òní. Wọ́ ajé wọ̀ bọ́ ọ lálejò. Bó bá ti wá bọ́ ọ lálejò tán, oṣù mẹ́ta mẹ́ta ní òwà máa wá bọ́ ọ. Lajẹ́ bá bọ́ ọ jókòó ló bá bá jẹ́ là.
Ní kíákíá báyìí?
Ìgbọ́n náà ń gbóhùn làájọpọ̀ lọ. Bá a bá jẹ́ tútù, yíyí báyìí ni ó yí.
Ẹ ṣé gan. Ẹ ṣé.
Kò tọ́pẹ́.
Ẹ ṣé. Ẹ màmá rí yín bá sà.
Ah! Tade, inú máa jìn o. Àṣàyè ló máa ń fi ogun jà ní tí wọ́n tún máa kí ni kú ogun. You did all of this to your brother, your only brother, because of money. Ah, okay. Ká tiẹ̀ wá gbà pé gbogbo eléyìí ló ṣe fún. Kí ló dé tuntun wá rán lọ sẹ́wọ̀n? Kí ló ṣe fún ẹ?
Actually, ẹ̀wọ̀n tí mo rán Gbọ́láhàn lọ kì í ṣe láti pa. Kì í ṣe láti pa, mo kàn ní kí n fi pamọ́ ni. Because I've been instructed pé mi ò lè help ẹ̀. Tó bá dẹ̀ kú, it will be a setback for me. Inú ilé mo wà now. Inú ilé mo wà láàárọ̀ ọjọ́ náà pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́, ó fọ́ ní gan ṣá. O need láti rí Ferrari tó ń bá mi gbé bọ̀. Tó bá ń gbọ́, ó sá prapra, ó sá propro, ó bẹ́ẹ̀ gan, òun gangan náà ń pè bẹ́ẹ̀, ó máa tó dé. Wàá fọ́.
Ah, Sean, Sean, kí ló máa ń ṣe ẹ́ báyìí náà? Tá bá wá sọ wípé torí pé a ṣẹ́ṣọ owó, àwọn tí wọ́n ti wá ṣe síwájú wa, wọ́n ṣe làwùlàwù.
Ó yẹ ká fi ẹ̀rọ báyìí ká fi lólé ayé ni.
Ìwọ ṣe wá fi ẹ̀rọ sílẹ̀ lọ́rùn àti pẹ̀lẹ́kùtù. Ibo ni pẹ̀lẹ́kùtù wà nígbà táwa ń ṣẹ̀ṣọ́ ajé? No, àwa lówó tó ń sìn wá ní ká máa ná. Ọ̀rẹ́ wọ́n náà gbọ́ nǹkan tó sọ náà, ó ní mọ́tò ẹ̀ ń ṣe overheating. Ah, mọ́tò yàtọ̀ sí car. Car ó tún wá yàtọ̀ sí machine. Machine ní tèmi ń bá ẹ sọ tó ń gbé bọ̀ ẹ. Ọmọ ó jẹ́ ná owó ìkojú ti ìṣẹ́.
Tó bá wù ẹ́ kó lọ gbé jíwa gan, anything. Táwọn kidnapper bá mú ẹ, mi ò sínú committee of friends.
Wọ́n lè mú mi ná owó. You have the money, don't you?
Ah, ẹ tí àwọn ìdè. Ah, kí ló dé?
Ọ̀gá, ọ̀gá, wàhálà wà o.
Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀?
Wàhálà wà, ọ̀gá. Ọkùnrin ìgbà ni tẹ́lẹ̀ pè ní àbúrò yín.
Ẹ̀hẹ́n.
Òun náà sún wá bá mi lẹ́nu géètì ń sì tó sọ fún mi wípé ó ń domile lórí. Ẹ fi wáyà iná para ẹ̀.
Ah! Yé, yé.
Ní ìsàlẹ̀ Kájọlà níbẹ̀.
Ṣàgbá ti fẹ́ fọ́ o, ṣàgbá ti fẹ́ fọ́.
Ṣé mo mọ̀ nǹkan tẹ́lẹ̀ mean? And guys, ẹ jẹ́ ká sáré débẹ̀.
Alárè ti jàgbá.
Ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì.
Kò sí o, kò sí, kò sí, kò sí, kò sí, kò sí, kò sí.
Ẹ jẹ́ ká lọ, jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Ìwọ dúró, bó ló ń lọ.
Bàbá ní mi ò gbọ́dọ̀ gbìyànjú àti help Gbọ́láhàn. Yet he mustn't die. Ìdí nìyẹn tí mo fi dàbí ọgbọ́n.
Tèmi bá mi, mo rógo. Wèrè nulẹ̀. Ọ̀gá ti pa mí sáyé. Ṣé èmi tí mi lè fájá lóúnjẹ ló ní kí n máa fún wèrè lóúnjẹ? Ṣé mi ti ṣiṣẹ́ gbà báyìí? Ògùn rè ń má fi lè kú tí wèrè bù mí jẹ. Ẹlẹ́dàá mi ó béèrè lọ́wọ́ ọ̀gá. Ìjọ
Abẹ́mi sà.
mo ti tọ́ wèrè. Bẹ́ẹ̀ ni sà, ẹ̀yin ni sà. Ọ̀gá ló ní kí n gbé fún yín sà.
Ẹ ṣé sà.
Ẹ dákun, kò rí bẹ́ẹ̀.
Ẹ súnmọ́ mi.
Mo kéré lọ́jọ́ orí, irun ló kú tásọ ya mọ́ yín lára yìí. Ṣé ẹ ti mọ̀ túmọ̀ ẹ ni?
Ó ti yé mi sà.
Yes sà.
Ẹ lè gbélẹ̀.
Ayé yín ò ní bàjẹ́ tán yányán.
Ẹ ṣé.
Ẹ nípa àwọn òbí yín lẹ́kún o. Ẹ ṣé gidi gan ni.
Okay. I will call you back. I'll call you back. All right. Why tó jókòó?
Mo wà okay báyìí. Mo ní kí àwọn chairs yẹn ti neat ju kí n fi aṣọ mi stain wọn lọ ni.
Gbọ́láhàn. Mélòó mélòó tí ẹ? Gbọ́láhàn. Ilé ni ilé ẹ. Jọ. Jókòó.
Ó ṣe.
Bí mo ṣe ń sọ lọ nínú mọ́tò. Ta ló lè believe pé irú ọmọ tó kẹ́yìn lè ṣe nǹkan bẹ́ẹ̀? Ọpẹ́lọpẹ́ wòlíì kan tí mo pàdé tó ṣí mi lójú. Ọmọ tó kẹ́ torí owó tí kò lè dáná tán ló wá fi oògùn yí ojú mi kúrò lára ẹ̀. Àbúrò mi, ọmọ ìyá mi kan ṣoṣo. Mo dẹ̀ tún nígbàgbọ́ wípé spirit mọ́mí yẹn tí kò sùn ó pẹ̀lú ìdí tó jẹ́ kí n pàdé wòlíì yẹn.
Ìgbà tó yá lèmi náà gbà kámú. Because mo wò ó pé pẹ̀lú gbogbo ìyà tá a ti jọ jẹ sẹ́yìn, why would my only brother turn his back at me? Àmọ́
The veil is lifted now, Gbọ́láhàn. So o ò ní láti máa ro àròkàn tàbí kó máa contemplate suicide. Nígbà tèmi wà ní ààyè láti ràn ẹ́ lọ́wọ́. Sórí tó bá ti bọ́ síta bẹ́ẹ̀ ń sìn. Khalid
Ó máa drive ẹ. There's a car outside. Khalid will drive you to the brand new house I just got for you. And the car is yours too. Gbọ́láhàn. Eh? 10 million wà nínú case. Ó máa fi establish ara ẹ̀ pending ìgbà tí máa ro gbogbo nǹkan tí mo fẹ́ ṣe fún ẹ.
Am I dreaming? Somebody please wake me up. Ó ṣe gan ni Tádé, ó ṣe. Wo, ò ní rógùn ìjákulẹ̀ láyé ẹ̀.
Àmín, àmín. Gbọ́láhàn, kò sẹ́kún lọ́rọ̀ ẹ̀ mọ́. Stop crying. Stop it. Gbogbo àwọn kíní ó yẹ kí n ti ṣe tipẹ́tipẹ́tipẹ́ tí kò bá ń ṣe ọmọ lórí burúkú má ṣàǹfààní ọmọ tó kẹ́yìn tó fi oògùn ṣí ojú mi kúrò lára ẹ̀. Ó yẹ kí nìkan máa bẹ̀ ẹ́ pé kó má bínú. Jọ̀ọ́ má bínú àbúrò mi.
Ṣe.
Kò tọ́pẹ́.
Owó àmàròkè.
Àmín, àmín.
Ṣe.
It's okay, Gbọ́láhàn, it's okay.
Ṣé ẹ̀gbọ́n mi?
It's okay, it's okay.
Ṣe.
It's okay. It's okay, it's okay. Dìde kó jókòó.
Owó. Ó ṣe gan. Ó ṣe gan.
It's okay.
Ẹ ti gbàgbé pé mo wọ bàtà wọlé gan.
Ẹ kò sí problem. This is your house. Gbọ́láhàn ò ní problem.
Mo wà òkè báyìí.
So ṣé o ti fẹ́ máa lọ sìn àbò máa jókòó?
Ah, ara mi ò balẹ̀ náà ni.
Okay.
Ìgbéyà kí kúkú kó jẹ́ máa lọ.
Okay.
Sísè káàlẹ́dì wà níta.
Khalid wà níta. He will drive you, má worry.
Ó ṣe gan.
All right. Go take care rẹ̀.
Bọ́lá wọn ṣe o.
Ó ti tó, Gbọ́láhàn.
Àbí Tádé, mo tún ti ń pè rẹ lórúkọ mi.
Ó yé mi, ó yé mi. It's okay.
Ayé ẹ ti da.
Ó ti tó, ó ti tó, ó ti tó.
Ó ṣe o. Ó ṣe gan.
Ẹ kò tọ́pẹ́. It's okay. It's okay. Gbọ́láhàn, it's okay.
Ẹ káàsán sà.
Ẹ káàsán. We have a need to search this car.
Ṣé Tókunbọ̀ lẹ́gbọ́n mi Tádé ṣẹ̀ṣẹ̀ rà fún mi, ọ̀gá?
Ó yé mi, sir. A ní information pé mọ́tò tẹ́ gbé yìí is a stolen vehicle and it's also loaded with contraband.
Ọ̀gá, there must be a mix up somewhere. Ẹ ṣe rí mọ́tò eléyìí, Tókunbọ̀ báyìí ni ọ̀gá mi Tádé ṣẹ̀ṣẹ̀, ẹ̀gbọ́n mi Tádé ṣẹ̀ṣẹ̀ rà fún mi, àbí ọ̀gá Khalid?
We haven't accused you, sir. Ṣó ti yé yín? What we are saying is that we need to search the car. And tẹ́ bá dẹ̀ wà cleared, ẹ ní problem pẹ̀lú wa. Ṣó ti yé yín? Ẹ lọ free. Ẹ má bínú sí wa. Ẹ sir, ọ̀gá mi, ẹ bá wa ṣí boot yìí, please. Please search the car.
Ẹ kọ́ jẹ́ mọ ẹ̀gbọ́n mi ni o. Tádé ò ní take care lightly.
Are you sure? Ẹ má bínú sí wa o. Kí ló wà ní box tẹ́ gbé dání yẹn?
Eléyìí sà.
Ẹ
Well, owó tí ẹ̀gbọ́n mi Tádé tí ayé ẹ̀ máa da tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í da tó ṣẹ̀ṣẹ̀ gbé fún mi ló wà nù ẹ̀. Ẹ ti search mi already, ọ̀gá, ẹ ti search mọ́tò, ẹ̀ rí nǹkan tó lè implicate mi bẹ́ẹ̀ náà.
Ẹ má bínú. Ẹ má bínú, iṣẹ́ tiwa là ń ṣe. Ṣó ti yé yín? Ẹ tá bá ti check ẹ, tá bá dẹ̀ rí pé kò sí ohun tó jọ mọ́ ohun tá à ń wá, ẹ máa lọ free, ẹ ní wàhálà. Ẹ jẹ́ ká rí ohun tẹ́ ń.
Ẹ dẹ̀ mẹ̀gbọ́n mi ni o. Gbogbo wọn tẹ́ fi ń lọ̀ mí kò ní take it easy pẹ̀lú yín o. Ó dáa.
All correct, sir.
Are you sure?
Yes, sir.
Search thoroughly. Confirm it.
Meanwhile, CEO, wá gba ilé náà. But títà àwọn boys nìyẹn, títí ẹ̀ pé kí n ló máa gbọ́ lórí fóònù.
Ok, eléyìí tàwọn boys.
Tàwọn boys nìyẹn.
You see, CEO, sórí o wà ní gbọ́ pínpín látọ̀dọ̀ tèmi, no. Gbàù.
Wow!
Wow, yeah.
Ah, kí ló dé dé gbà yẹn loud láì ṣe pa ṣiṣẹ́ fowó wa. O ò ní gbọ́ gbà ọ́ látọ̀dọ̀ tèmi, but I promise you, wàá gbọ́ píp.
Bọ́lá, ẹ ṣe, ẹ ṣe.
Ah, kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Mo sorry, mo sorry. Ẹ ṣe àbí
Ah, kò tọ́pẹ́.
kí lẹ ẹ jẹ́ kí tiẹ̀.
CEO.
Àwọn boys àbí?
Yes, àwọn boys.
Ẹ kò sí wa, àwọn boys máa gbà á.
Meanwhile, finally, CEO. Kankan gbọ́dọ̀ ṣàbúrò mi.
Very vital.
Ẹ tún padà sẹ́yìn ni. Mo ti sọ fún yín pé kò sí ewu tó lè ṣe àbúrò yín. Ṣé rí, àbúrò yín abíyá mi ló wà. Bí mo ṣe tọ́jú rẹ̀ ni.
Báwa tẹ̀ fọ́n bẹ́ẹ̀ yẹn.
Kò lè fọ́. Kò lè fọ́.
Tọ́.
He's a good boy.
Kò lè fọ́.
He is, he is, he is.
He's a good boy.
Ẹ ṣe, ṣé mo lè wá lọ?
Ah, kò ní nice day.
Ah! Tádé, ẹni tó bá rí ẹ tí kò bá sá, onítọ̀hún ti di ẹran àpàlà. You are heartless.
Ah, ah, ọmọ tó kẹ́. Ah, I only sent him to prison to protect him from committing suicide. Àti pé mi ò fẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ pé mi ò help àbúrò mi. Eh?
Really? Ó pa ọmọ ọlọ́mọ tí kò ṣẹ̀ sáyé. Ó wá ń pè ní protection. Protection my foot. Tádé, ẹranko ni ẹ́, ẹranko lásánlásán. Ó kàn dáwọ́ èèyàn bóra ni. But you know what? Àbọ̀ wá bá lọ̀rọ̀ ẹ̀. I'll have to make sure the just is safe first, and I'll come back for you.
Yes. Ah, okay. Later.
Mommy,
Ah, Ọmọ́tókẹ́.
ma,
Kí ló ń ṣe mí báyìí?
ẹ̀yin ni mo wá rí.
Èmi. Kí ni nǹkan tó urgent tó yẹn tó lè dúró dè mí kí n fi délé padà lálẹ́?
Mommy, this can't wait. Ó ní ṣe pẹ̀lẹ́ mi èèyàn. Mommy, I know this writer very well.
Ah! Kí ló wá débi tí mo fi kíní ìpamọ́ sí? This is somebody else's intellectual property, you know?
Mom, Mom, I know. Mom, I know. I know. Ẹ wo, I saw your relationship with this person. Ọ̀tọ̀ ní document tí mo wá lọ sínú yàrá yín kí n tó rí manuscript yìí. Mommy, this writer is innocent.
I know that more than you do.
Mojisola, I honestly don't understand your interest in this. Wọ́n ti dá ẹjọ́ ikú fún young man tá à ń sọ̀rọ̀ nípa yìí now.
Akanji, I know. I just want to satisfy my curiosity. I want to know what actually led the boy into the offense he has been accused of. You know, ọwọ́ mi lọ́mọ yìí dàgbà sí now. You see, I was his mother's caregiver nígbà tí wọ́n bí ọmọ yẹn. Wèrè ni màmá ẹ̀. They brought her to the hospital where I used to work before I started working here. And I've taken so much interest in this boy. And I watched this boy grow. I mean, I watched him grow into a very intelligent young man, even though his mother was a lunatic. So,
Well, the only constant thing in life is change. Ó possible kọ́mọ yẹn ti change now.
exactly. That is the reason why I want to know nǹkan tó lè mú change sí nǹkan tó wà yìí. You understand what I'm saying? Kò yé mi, kò tiẹ̀ yé mi. Màmá wọn gan, ó ti tójọ́ mẹ́ta tí mo ti lọ wo màmá wọn. Mi ò mọ state tí màmá ẹ̀ lè wà báyìí sìn. Just do this for me, please. Please. Àkànjí ò dẹjọ́ now.
I just want to see him and talk to him. Thank you. Òde nìyẹn. O ṣé.
Mojísọ́lá,
Àkànjí.
Àkànkẹ́, Àbẹ̀bí,
Kò sí èyí tó pè mí tí mi ò jẹ́ jàre.
you know this is very, very risky.
I know.
Don't get it busted.
Oh, I'm not that stupid. I just need to see the guy and let him explain to me why he did what they accused him of. That's all.
Àjọ máa go down ni o.
No, I'll cover your flank. I don't want to go down myself. I really appreciate this. Fìyẹn lẹ̀ náà, àbí èwo wà ní gbogbo yẹn? Eh? O ṣé, o ṣé Àkànjí, I'm really grateful. I won't disappoint you. O ṣé àwọn. China bọ̀bọ̀, mo dé tán sìn.
But mommy, how come you know so much about him and you never mention him or his story?
Well, it isn't a family issue, so I didn't think you had to know about it. Ẹnu iṣẹ́ ni mo ti mọ̀ wọ́n. And wait a minute. Kí ni relationship ẹ pẹ̀lú bọ̀bọ̀ yẹn tí interest ẹ ṣe pọ̀ tó lè?
Okay, àbúrò ọkọ àfẹ́sọ́nà mi ni Gbọ́láhàn. I'm sorry I never mentioned Tade to you. And I've just been waiting for the right time.
It's all right, mo ń gbọ́.
Quantitative, eh? Oh, it includes like numbers. It includes
Hi guys.
it's qualitative.
Ọmọ́tókẹ́. Can I see you for a minute in camera?
Excuse me, ladies. I'll be back in no time.
Ọmọ́tókẹ́, báwo ló wá ń ṣe mí báyìí náà? Eh? You know how much you mean to me. Ìwọ lobìnrin àkọ́kọ́ tí mo máa kọ́kọ́ dẹnu ìfẹ́ kọ láyé mi. Fún mi lésì mi. Please. You mean a lot to my world right now. Please, jọ̀ọ́ nítorí Ọlọ́run now. Eh?
Ṣetán, can I leave now?
Ọmọ́tókẹ́, ṣó ti yá ń bínú nìyẹn ni? Ó máa ń tètè bínú gan ṣá. Actually, mo ra àwọn kinní wá fún ẹ ni. You understand? And I know you like them. Eh? And inú mi á dẹ̀ dùn tó bá lè fèsì sí ìbéèrè mi before Valentine's Day. Eh?
Mo ti wá. Mama ro.
O ṣé.
But then, thanks for this. Thank you.
You're welcome. O ṣé. Thank you, ladies.
All right. Ọ̀rọ̀ bọ̀bọ́ yìí máa ti fẹ́ máa di gbogbo ẹja sí mi lọ́rùn báyìí.
Okay, ẹ ṣé.
Egungun jẹ́ sí Ọlọ́run bíi ti báwo? Jọ sọ fún mi. Kí ló difficult nínú mi ò ṣe? Àti pé bọ́bọ́ yìí kéré sí, ó kéré sí ní ọkàn máa rí pẹ̀lú ẹ nínú campus yìí now. Fine, tó bá yẹ pé ẹ̀gbọ́n ẹ ni, yeah, it could pass. But Gbọ́láhàn, ah, hand falling ni bọ̀bọ́ yìí, ó ti ké, ah, ah, come on.
Ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì kò fẹ́ sọ nǹkan tó fẹ́ gbà fún yín. Handfall ni ẹ dẹ̀ ń gba owó àti ẹ̀bùn lọ́wọ́ ẹ̀. Èèyàn tó yẹ kó dúró kó bá sọ òtítọ́ ọ̀rọ̀ níbi tó máa ti gbọ́. Òun dúró síbí báyìí, òun pàrọwà fún. What more do you want in a guy? The guy is brilliant now.
That's exactly my point. That's why I can't answer him for now. But Gbọ́láhàn lacks swag. Kò ní swag rárá mẹ́, wọ́n bóyá rí. Swag. Yes.
Alpha, how did it go?
Man, still the same old story. Ó lóun máa máa rò
But gift tí o fẹ́ fún kọ́, ṣó gbà?
ó. Ó gbà á.
Good! That's a sign she likes you. Ó mọ̀ kan, ó normal obìnrin máa kọ́ fi ẹ́ ṣakọ́, ó máa ṣe gbogbo ẹ̀, ṣó yẹ ẹ̀? Come on, ẹni tó bá máa jẹun inú àpàdà òkè ń gbẹnu aké náà.
But our friends though, they seem to be the major obstacles tí mo ní. They don't like me.
Kí ló kún ẹ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀? Èèyàn kì í wo ariwo ọjà o. Ọjà tó fẹ́ rà yẹn gangan ló máa gbájú ẹ̀ mọ́ báyìí tó máa concentrate, 100% concentration. Come on man, cheer up. You've got a green light, ó gba gifts ọwọ́ ẹ̀. Ó fọ́ ni, ní àlọ́jọ́.
Yo, bro, how far now? Ah, ah. Gbọ́láhàn. Wọ́n kọ́ ni mò ń pè ní. Whoa. Ah, kí ló ṣẹlẹ̀ tó fi ń sunkún now? Talk to me, talk to me. Uh-huh. What about her?
I'm in love.
Dúró náà, dúró náà. Wá, ṣé ìfẹ́ ló wá jẹ́ kó máa wá mi ojú mu? Ah, ah. You are a man, man. Walk up to and express your feelings, bro.
I've lost count on how many times I've done so. But pàbó ló ń já sí.
But then forget about her now.
But that's the problem. I can't even pretend she doesn't exist.
Ah. Ìyẹn lágbára ń gbà yẹn o. Well, okay, what if I talk to her for you?
You do that? That would be so kind of you, bro. Oh, thank you so much. Ṣé Tádé?
Gbọ́láhàn. Tádé ló ń sọ̀rọ̀ now. Ah, why? Meanwhile, wọ́n kàn fún mi ní change díẹ̀ jẹ́ ń sáré lọ fi jẹun. Ebi ń pa mí.
Oúnjẹ wà ní pot.
For real? Ó ṣe baddest àbúrò ever lived. Ṣe kárí kárí kárí.
Do this now. To see the other night. My blood. Keeps me going.
Bill! I got you there. You left your flute in class again. Go now. What's wrong with you? Kí ló ṣe ẹ́? What's up now? What happened?
I saw her.
Who?
Omotoke.
You saw Omotoke?
Right in my room.
Yes! That is what I'm talking about! You see, I told you, she would come to your room herself. So, what happened? Tell me about it. Is she tear rubber?
Mo ní náà jó mi lábẹ́ aṣọ, ó ní kí n máa gbàlù kí n máa jó. What's your problem? What's your problem here? Excuse me, bro. I caught Omotoke right on my brother in the room, making love.
You kidding?
Tade played the fast one on me. Tade, ọmọ tí mo ti jìṣẹ́ jìyà fún. Tade gbọ́nà ẹ̀bùrú yọ sí mi. Ẹ̀jẹ̀ ni tó fún ni lọ́gẹ̀dẹ̀ pípọ́n kọ́ lólóore èèyàn. Ẹni tó fún ní dúdú gangan lólóore. Ọ̀gẹ̀dẹ̀ pípọ́n máa tètè bàjẹ́.
Ń pòwò ń pòwò ń pòwò òṣì. I told you, obìnrin ò ṣe é nu ẹnu fún, mo ti máa sọ fún ẹ. Tó bá ti torí obìnrin kan tó bá kú, ẹgbẹgbẹ̀rún obìnrin ló máa gba sàárè ẹ̀ kọjá, wọ́n á tún catwalk ni, wọ́n á lè kọjá orí grave ẹ̀ báyìí ni. Ó wá ń ké. See, mi ò ní problem kankan pẹ̀lú Tókẹ́ o. The only problem I have is your brother, Tade. Tade is so mean. I don't know what to... Ṣé ìyá kan náà ló bí wa àti ẹ̀ ṣá? Tade is... So, kí la máa ṣe báyìí?
Your float.
Ṣé náà ojú ẹ mọ́ báyìí sí?
Guess what?
What?
Láti ṣe mi, mo máa ti ṣe ara ẹ̀.
I don't care.
Ciao.
Sorry I did that part with Tade. Mommy, Tade lied to me. He lied to me that Gbolahan was epileptic, that I had a terrible medical records. Mommy, ọ̀daràn ni Tade, kò tètè yé mi ni. Tade ló set up Gbọ́láhàn pẹ̀lú hard drugs. Lẹ́yìn ìgbà tó ti lo gbogbo àǹfààní ara ẹ̀ tán. Mummy, mo record gbogbo nǹkan tó sọ pátápátá sórí fóònù mi. Please, I need you to help me. Ẹ jọ̀ọ́, just help Gbọ́láhàn for my sake, please, Mom. Please, I beg you. I beg of you, anything tẹ́ bá lè ṣe fún mi, ẹ jọ̀ọ́, Mommy. Mommy, you are not saying anything. I need you now, please, Mom.
I'm sorry, but it's too late.
Mom, we can still help him. He's not too late. He's not.
I got a call this morning that Gbolahan gave up the ghost.
No!